La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ ká tún máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, ẹ̀yin tó jẹ́ pé tiwa lẹ̀ ń ṣe ní gbogbo ìgbà, bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe tiwa náà, ṣe mọ̀ páwa náà ṣe tiyín, ló fi jẹ́ pé ní gbogbo ìgbà tí a bá ti wọlé sórí ètò, àdúrà tá a máa ṣe fúnra wa náà ni pé kọ́lọ́ má pa náà fẹ́ ká túbọ̀ jọ máa ríre bára wa ṣe. Ojú ò mà ní tìyín, kò ní tì wá o. Àtúngbé tuntun dé, oríire ló kù tó yẹ ká máa kíra wa báyìí, ká máa kíra wa pa kú oríire. Tá a bá ń sọ̀rọ̀ pa kú oríire, oríire kí ni? Kí ló ṣẹlẹ̀ tá a fi ń kíra wa kú oríire? Ó tún ká kíra wa kú oríire o. Quadri Hamzat òun ló kọ́ mi. Ó mà tún ká kíra wa kú oríire. Ẹ jọ̀ọ́, kí n má gbàgbé ọ̀rọ̀ kan bẹ tí mo fẹ́ fi sínú ọ̀rọ̀ fẹ́yìn èèyàn. Ẹnìkan ló béèrè fún nǹkan yẹn, ìgbà tó yá ó dé èèyàn méjì. Mo wá rí i pé ó yẹ ká kúkú fi àǹfààní yẹn lẹ̀ fún gbogbo ẹ̀yin èèyàn pátápátá. Ẹ rí i pa post ilé kan ní nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn tó jẹ́ pé ọjọ́ kejì ni wọ́n ti rà á. Ìwọ tó bá rí i pé o ní property tó fẹ́ ta, ṣe rí lórí channel wa yìí, ẹ jẹ́ ká ríra wa as one big family. Ìwọ tó bá ní property tó fẹ́ tà, àdúgbò tó rí kó wà, ìlú tó rí kó wà, ẹ jẹ́ ká gbọ́ o. Lára àwọn tẹ́ ẹ jọ ń gbọ́ wa, ààrẹ tó nídìí nǹkan tẹ́yin fẹ́ tà, ẹ̀yin ẹ sọ fún iléeṣẹ́ QH Radio bóyá ẹni lè tẹ́ fẹ́ tà ní o, state wo ló wà, ibikíbi tó bá wà, ẹ fi tó wa létí. Lára àwọn tẹ́ ẹ jọ ń gbọ́ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ní ìdí nǹkan tí pẹ́yìn ti fẹ́ tà ẹ̀. Nítorí ìdí eléyìí, gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ jẹ́ èèyàn wa, tẹ́ bá ti ní property tẹ́ fẹ́ tà àbí tẹ́ fẹ́ rà, ẹ jẹ́ ká mọ̀. Ṣùgbọ́n serious person only ni o. Ẹni tí ò bá serious, ṣe rí i pé ẹjọ́ là ń rò lórí rédíò, kò sáyè fún wa láti tún máa ro ẹjọ́ míì tá a bá ti kúrò lórí rédíò. Èèyàn tó bá jẹ́ pé ó nídìí property tó fẹ́ rà, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ rà àti bọ́jẹ̀tì yín. Bẹ́ẹ̀ lẹ́ni tó bá ní property tó fẹ́ tà, bóyá ilẹ̀ tàbí ilé, ibikíbi, any state tó bá wà, kẹ́ jẹ́ ká mọ̀. Ẹni tó bá serious nìkan là ń sọ. Bóyá o fẹ́ ra property, tó bá ti mọ̀ pé ò tí ì serious, má wulẹ̀ pè wá. Tó bá fẹ́ ta property, tó bá ti mọ̀ pé ò tí ì serious, má wulẹ̀ pè wá. Ṣùgbọ́n àwọn tó bá pé o ti serious, o fẹ́ ra property bóyá sí Ghana àbí ní Nàìjíríà, fi tó wa létí. Fún ẹni tó bá serious ni o. Ìwọ tó bá dẹ̀ fẹ́ ta property náà níbikíbi, any state tó bá wà Nàìjíríà, fi tó wa létí fún ẹni tó bá ti serious. Ìyẹn bẹ́ẹ̀ jẹ́ àgbèjù sẹ́gbẹ̀ẹ́ kan. Kí lórí rẹ tá à ń kíra wa fún ni pé mo gbọ́ nǹkan kan tó jẹ́ pé ìròyìn ayọ̀ la lè pé. Ìròyìn ayọ̀ tá a dẹ̀ ń sọ yìí, eléyìí tó jẹ́ pé ó ń kọ gbogbo wa lóminú pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Ẹ wo nǹkan tí ojú rí fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, ẹ wo nǹkan tójú rí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nípa ọ̀rọ̀ ó ṣe bọ́dà kò ṣe bọ́dà. Ẹ wo ìgbà tá a ti gbọ́, tá a ti ń gbọ́, tá a ti ń gbọ́, tá a ti ń gbọ́ pé wọ́n ṣí bọ́dà ọ̀nà apá òkè ọ̀yà lọ́hùn lọ́nà ilẹ̀ Haúsá, ṣùgbọ́n wọ́n ti àwọn bọ́dà tọwọ́ ọ̀sàlẹ̀. Ṣé ẹ rí tí àbá tiẹ̀ tí kí ààrẹ tuntun tí ìlú dìbò yàn, A gbọ́dọ̀ kí Tinubu fún nǹkan kan. Nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ kọ́kọ́ kí fún ni pé Yorùbá ti wà lókè ní Nàìjíríà báyìí. A dẹ̀ mọ̀ pé for the next 8 years tí wọ́n máa lò ń bẹ̀, bí Yorùbá ṣe máa wà lókè nìyẹn. Ariwo tí ọ̀pọ̀lọpọ̀ àwa Yorùbá máa ń pa tẹ́lẹ̀ ni pé kí ló dé tó jẹ́ pé àwọn Haúsá Fúlàní nìkan ló wà lókè, bíi custom, immigration, ọlọ́pàá, sójà, olórí kinní kan, olórí ibìkan, olórí ibìkan? Kí ló dé tó fi jẹ́ pé Haúsá Fúlàní ló máa ń pọ̀ ń bẹ̀ náà? Ìyẹn ló dàbí complain táwọn èèyàn máa ń gbé wá. A máa ti dúpẹ́ sìn. Ẹ lọ wo ọ̀gá àgbà ọlọ́pàá yányán ní gbogbo Nàìjíríà, ó ti jẹ́ Yorùbá. Ẹ lọ wo ọ̀gá custom, ó ti jẹ́ Yorùbá. Tẹ bá wo ti bí, ó ti jẹ́ Yorùbá. Ẹ bá wọlé, ó ti jẹ́ Yorùbá. President Nàìjíríà tó jẹ́ number one citizen, Yorùbá náà ni. Ṣe rí pé game yẹn ti ń fojú hàn báyìí? But ibi tí mo wá ń lọ ni pé àwọn border tí àwọn arábí wá tìtìtìtìtì tí wọ́n ṣí bí aláìsí, òun la wá gbọ́ tí ròyìn kan wà lára pé Ààrẹ Bọ́lá Tinubu ti ní officially bó ti yẹ kán ṣí border yẹn gangan, tí àwọn nǹkan kò fi mọ́ gba inú ìlú kan bọ́ sínú ìlú kan, tí gbogbo nǹkan á fi dìrọ̀rùn, òun ni Tinubu tó ti sign báyìí. Ẹ jẹ́ mi àti yẹn jọ fi ti gbọ́ díẹ̀ ń bẹ̀, kó má bàa dàbí wípé àsọdùn ní Quadri Hamzat ń sọ. Ẹ jẹ́ àjọ fetí gbọ́ díẹ̀, kákẹ́ gbọ́ díẹ̀ náà ni o, mi ò ní jẹ́ kẹ́ gbọ́ tán o, díẹ̀ náà ni. Ó yá, ẹgbọ́n sókè.
A kú dédé àsìkò yìí o, gbogbo èèyàn olùfẹ́ wa káàkiri àgbáńlá ayé pátá. Ojú tẹ fún wòmí ò ní fọ́, bẹ́ẹ̀ tí tó gbọ́ mi nídìí láṣẹ Èdùmàrè. Ìròyìn ayọ̀ òun ni mo mú fún wa lénìí.
Ẹ̀sùn lẹ̀.
Kí Ọlọ́run ọba láàánú kó jẹ́ kí ayọ̀ yìí náà kó bá gbogbo wa kalẹ̀.
Àmín.
Kó jẹ́ ká jèrè bẹ́ẹ̀.
Àmín, àmín, àmín.
Ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu Jagaban, àwọn ni wọ́n ti kéde o láti ṣí bọ́dà, ìyẹn sẹ̀mọ̀ bọ́dà wa ń bíbà yìí, láti máa kó mọ́tò wọlé lọ́pọ̀ yanturu àtàwọn nǹkan míì àtàwọn nǹkan míì. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe mọ̀ pé bọ́dà yìí ni wọ́n ti tì lọ́jọ́ tó ti pẹ́.
Australia is well known for beautiful beaches, safety and security, high standards of free public
Ẹ ṣì máa gbọ́ tán, mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ sí.
Pé bọ́dà yìí ni wọ́n ti tì lọ́jọ́ tó ti pẹ́.
Mo fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ sí, ẹ gbọ́ díẹ̀ sí.
Bọ́dà yìí òun ni wọ́n tì lọ́jọ́ tó ti pẹ́, tó jẹ́ pé ó sì àfẹ́tì ọrọ̀ ajé wa. Ṣùgbọ́n báyìí, ẹni tó jẹ́ director of road ní Ministry of Transportation, yẹn Ibrahim Musa, òun ló kéde ọ̀rọ̀ yìí lánàá fún gbogbo ọmọ Nàìjíríà wípé báyìí o, ààrẹ tuntun ti approve àti ṣí Sẹ̀mẹ̀ border báyìí.
Ẹ̀yin yẹn wa, tí ìròyìn bá wá, tírúfẹ́ ìròyìn báyìí bá jáde, ṣe rí i pé kò sí nǹkan tó tọ́ ju pé kí gbogbo èèyàn máa kíra wọn. Ààrẹ wọlé tàì wọlé, ó jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé kò ṣeré ní Moscow. Ó jẹ́ kán mọ̀ pé wọ́n já mọ́ra ní Germany ni, kò sí eré rárá rárá. Tinubu wọlé, ó go straight to the business ni. Ó jẹ́ kí everybody mọ̀ pé kinní yẹn wà lára òun, pé òun fẹ́ tó Nàìjíríà ṣe mọ̀. Tó bá gbéjọba míì ni, kẹ́ tó máa rá àwọn changes míì, máa lọ bí oṣù 6, oṣù 8, tẹlómi àmà súnmọ́dún kan, tẹ́tẹ̀ máa rò pé, "Ah, bàbá ìṣe wá slow báyìí." But anyway, àdúrà wa ni pé Ọlọ́run bá ọlọ́jọ́ èní kó túbọ̀ bá wa dúró ti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú gbogbo ìgbésẹ̀ àti àwọn iṣẹ́ takuntakun eléyìí tí wọ́n ṣe, torí pa mọ̀ pé gbogbo ọmọ Nàìjíríà òun ló mọ rírì wọn. Ìròyìn kan rèé o tí ó wá jáde. Ìròyìn eléyìí tá à ń sọ yìí ló fẹ́ jẹ mọ́ bí ìkìlọ̀ fún ààrẹ. Ṣé mọ̀ pé a sọ pé ìgbà tí ààrẹ ti wọlé, òun láti ṣàdéhùn kan lè ṣe QH Radio wípé A ní fọwọ́ pa ààrẹ lórí. Bí ààrẹ bá ti ń ṣe nǹkan tó dáa táwọn èèyàn dẹ̀ ń kan sára sí, àá dẹ̀ máa bá wọn kan sára yẹn. Ṣùgbọ́n ní ìgbà tó bá jẹ́ pé àwọn èèyàn bá tó kìlọ̀ fún ààrẹ, a ní sọ pé torí pa nífẹ̀ẹ́ ààrẹ káwá là ní jíṣẹ́ fún ààrẹ. A máa fẹnu wa sọ̀rọ̀ síta fún ààrẹ, torí pé àmọ́ ọ̀rọ̀ ilé ìtọ́lọ́ lè gba ẹnu wa lò tó jẹ́ pé ààrẹ máa wá mú ṣe. Ìròyìn kan rèé tó ń sọ̀rọ̀ tó ní ìjọba Nàìjíríà, ẹ yé jẹ gbèsè kún gbèsè mọ́ o. Ọ̀rọ̀ ilé yìí, Tinubu ò tí ì jẹ gbèsè, ṣùgbọ́n ọ̀rọ̀ ìkìlọ̀ òun lélẹ̀. Tá bá ń sọ̀rọ̀ ìjọba Nàìjíríà, ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti di ọ̀rọ̀ orin kan tí Saheed Òṣùpá kọ ńgbà kan tó ní ìta aláfẹ́ dà òun náà láti dà yìí. Olóòfẹ́ lówó, Ọlọ́run bá ti fún ẹ. Olóòfẹ́ ní mọ́tò, ó ti ní mọ́tò tó dáa, ó tún ní kòtò lóǹkà. Olóòfẹ́ kọ́lé, Ọlọ́run dẹ̀ kọ́lé fún ẹ. Olóòfẹ́ dàlájì, ó tún lọ sí Mọ́kà. Ọ̀rọ̀ ìgẹ́lẹ́ ló ṣiṣẹ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bàbá ní kí gbogbo èèyàn ó gbé kínní yẹn wá pọ̀ lọ́kàn. Wọ́n ló ti pẹ́ táwọn ti ń sin ọ̀pọ̀lọpọ̀ àwọn politician bọ̀ tó jẹ́ àwọn ọmọlẹ́yìn wọn. Wọ́n ní àwọn náà fẹ́ ṣe president. Ọlọ́run dẹ̀ wá gbọ́, ó dẹ̀ fi àṣẹ sí i. Àṣẹ tó wá fi sí yẹn ló fi jẹ́ pé tí ẹ ní ìkìlọ̀ bá ti wá, tí ẹ ní ìkìlọ̀ bá ti wá báyìí, ẹ ti mọ̀ wípé a sọ bá a ṣe ń ka dáadáa tí wọ́n ṣe náà láti máa sọ ilé tí ò dá ń bẹ̀. Ìjọba Nàìjíríà yéé jẹ gbèsè kún gbèsè mọ́ o. Àjọ tó ń rí sí àmójútó gbèsè ọrùn orílẹ̀-èdè Nàìjíríà, DMO, wọ́n ti ké síjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé kó dẹ́kun yíyá owó kún owó tó ti yá tẹ́lẹ̀. Iléeṣẹ́ náà ṣàlàyé pé ìdá 23 owó tí Nàìjíríà ń pa ní ọdún 2023 ni yóò fi san gbèsè. Iléeṣẹ́ tó mójútó ìgbésẹ̀ ọrùn Nàìjíríà náà ṣàlàyé fún iléeṣẹ́ akóròyìnjọ Reuters wípé ó ṣeéṣe kí gbèsè ọrùn orílẹ̀-èdè Nàìjíríà kó dé góńgó ìdá 37 òṣùwọ̀n ìgbé ayé àwọn èèyàn rẹ̀, ìyẹn GDP, láti ìdá 23 tó wà lọ́dún tó kọjá. Iléeṣẹ́ náà wòye pé iye àlékún gbèsè tí Nàìjíríà tó jẹ láti ilẹ̀ òkèrè àti àtàwọn nǹkan tí wọ́n gbà lọ́wọ́ báńkì àpapọ̀ Nàìjíríà, òun ló mú wọn wòye pé ó ṣeé ṣe o kí gbèsè kó tó pọ̀ sí lọ́dún yìí. Ní oṣù karùn-ún ọdún 2023 nìkan, nígbà tó kù 30 ọjọ́ kí ìjọba Buhari fi ipò sílẹ̀, Ilé ìgbìmọ̀ asòfin àpapọ̀ Nàìjíríà tó buwọ́ lu yíyá owó tó dín díẹ̀ ní tírílíọ̀nù náírà 50 dọ́là látọwọ́ báńkì àpapọ̀ náà ti béèrè rẹ̀. Ohun tí ìjọba àná sọ nígbà náà ni pé wọ́n fẹ́ fi kún ètò ìsúná Nàìjíríà àti láti ṣe àwọn àkànṣe iṣẹ́ kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, àpapọ̀ gbèsè tó wà lọ́rùn Nàìjíríà báyìí títí dé oṣù kejìlá ọdún 2023 jẹ́ bílíọ̀nù 193, ìyẹn owó dọ́là tilẹ̀ òkèrè, èyí tó já sí tírílíọ̀nù 46 náírà, 46 trillion. Wàhálà gbèsè sísan ó kún ara olórí ìṣòro ìjọba ààrẹ Tinubu, títí kan ètò ọrọ̀ ajé tó ń fa bí ìgbín ọ̀wọ́n gógó ohun gbogbo tí ọ̀pọ̀lọpọ̀ sì ń retí àwọn àyípadà tí wọ́n mú nǹkan padà bọ̀ sípò ní kíákíá. Ìròyìn ọ̀hún sọ̀rọ̀, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ yé jẹ gbèsè kún gbèsè mọ́. Ẹ̀yin yẹn wa, bá a ṣe rí gbámú ta ní ká mú wá fún yín òun nìyẹn o. Eléyìí wá ní ìròyìn eléyìí tó máa kán ìfòtọ́wọ́ talẹ́ yìí. Àtúpàdé tó bá dé lọ́la. Quadri Hamzat olóko mi, ẹ ṣé gan ni o fún títẹ́tí tẹ́ ń tẹ́tí sí wa àti bẹ́ẹ̀ ṣe ń wà pẹ̀lú wa ní gbogbo ìgbà. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.